The Lion of the tribe of Judah, the Rose of Sharon, the Lily of the Valley, the I Am that I Am, the only God in heaven that rules the world. Ọba lánàá, ọba lónìí, ọba títí láéláéláéláéláé. Gbogbo ìdílé Jésè, kùkùté ilé Jésè o. Abánirìnmọ́ dání o, kábíyèsí olódodo, ọba lánàá, ọba lónìí, ọba títí láéláéláéláéláé. Bàbá kú iṣẹ́ o bàbá. Hey, bàbá kú iṣẹ́ o bàbá. Àpáta ayérayé, ọmọ aládé wúrà, alágbára gíga, ògbénu wúndí aṣọlá, àjàkárí ayé, ọba tó wẹ̀ṣẹ̀ wa nù, ọba tó ń gbé ní ga, ọba tó ń wo gbàrún, àwògbàrún mágbẹ̀jẹ́, Ọlọ́run ayérayé, ọmọ aládé wúrà, Ọlọ́run bàbá lọ́la, bàbá kú iṣẹ́ o, kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ̀ o ọba ògo.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ̀ olú ọ̀run o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àpáta ayérayé.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kìnìún ẹ̀yà Júdà.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ọba àwọn ọba.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ̀ níjọ́ wọn ni.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Nínú ayé onísun ẹ̀jẹ̀.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó ti náwó náírà.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ṣùgbọ́n kò rólùgbàlà.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àní lọ́jọ́ kan.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó gbọ́ pé Jésù wà nítòsí.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá fọwọ́ kàn sẹ́tí aṣọ rẹ̀.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àní lójú ẹsẹ̀.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá mọ́ láúláú.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kò sóhun tí bàbá ò lè ṣe o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Raise up your voices and say, Bàbá kú iṣẹ́.
Kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó kú iṣẹ́ rẹ̀ o Jésù Kristi.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Nínú ayé Lásárù.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ǹjẹ́ bí Jésù ti dé bòjì?
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Torí wọ́n máa gbọ́ tèmi.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá pe Lásárù.
Bàbá
Lásárù, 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 jáde wá.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá fọhùn àlàyé.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Torí kò sóhun tí bàbá ò lè ṣe.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí o.
Bàbá
Ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé. Ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé.
Kú iṣẹ́ o bàbá.
Gbé sókè, wí sókè, wí sókè.
Kú iṣẹ́ o bàbá.
Let heaven hear your voices.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ ọba ògo.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ níjọ́ wọn ni.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Nínú
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àtàwọn ọmọ Ísírẹ́lì.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Òkun pupa ń bẹ níwájú.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ogun Fáráò ń bẹ lẹ́yìn wọn.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ fún Mósè.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó ní kó na ọ̀pá sétí òkun.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lẹ́sẹ̀kẹsẹ̀ òkun pínyà sí méjì.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àwọn ọmọ Ọlọ́run rìn, wọ́n ń yan.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Automatic express road
Bàbá kú iṣẹ́ o bàbá.
on the Red Sea because the Lord is alive.
Kú iṣẹ́ o bàbá.
There is nothing the Lord cannot do.
Bàbá kú iṣẹ́ o bàbá.
He made road in the Red Sea
Bàbá kú iṣẹ́ o bàbá.
and He can make way for you today
Bàbá kú iṣẹ́ o bàbá.
because Jesus is forever.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́,
Bàbá kú iṣẹ́ o bàbá.
kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́,
Bàbá kú iṣẹ́ o bàbá.
kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ha, èmi mọ̀ pé alágbára ni ọ́. Èmi mọ̀ pé alágbára ni ọ́. Hey! Ọba tó lajú Bátíméù afọ́jú. Èmi mọ̀ pé alágbára ni ọ́. Say it loud.
Èmi mọ̀ pé alágbára ni ọ́.
Oh!
Èmi mọ̀ pé alágbára ni ọ́.
Hey! Ọba tó lajú Bátíméù afọ́jú.
Èmi mọ̀ pé alágbára ni ọ́.
Hey! Agbára Ọlọ́run pọ̀.
Agbára Ọlọ́run pọ̀, ó lànà sómi òkun,
ó wó odi Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sómi òkun, ó wó odi Jẹ́ríkò.
There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Everybody say,
There is power mighty in the blood.
The power is coming to you.
There is power mighty in the blood.
And it's going to heal you this night.
There is power mighty in the blood of Jesus Christ.
The Most High God.
There is power mighty in the blood.
There is power mighty
in the blood.
I say, there is power
mighty in the blood.
Oh,
there is power mighty
in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Oh, yes.
There is power mighty in the blood.
Let somebody sing.
There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood.
Hey. Hey. Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
As you sing this song, there will be healing. And the God Almighty will have to visit you wherever you are. Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
I am saying there is power in the Lord. And God is more powerful than your enemy. Somebody shout hallelujah.
Hallelujah.
Are you happy? Yes. Alágbára Ẹṣin.
Agbára, agbára, agbára yìí pọ̀, agbára.
Ó bá ríru omi òkun wí.
Agbára, agbára, agbára yìí pọ̀, agbára.
Ó fún Ànà lọ́mọ ní Ṣílò.
Agbára, agbára, agbára yìí pọ̀, agbára.
Sáhùn tọ́lọ́run wa èyí ò lè ṣe.
Agbára, agbára, agbára yìí pọ̀, agbára.
Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára, agbára yìí pọ̀, agbára.
Ah, it's a miracle working God. It's a miracle working God. Hey.
He's an Alpha and Omega. He's a miracle
working God. Say yes.
He's a miracle working God.
Hey. It's a
miracle working God. He's an Alpha and Omega. He's a miracle working God.
Miracle worker.
He's a miracle working God.
Hey.
He's a miracle working God.
Hallelujah.
He's an Alpha and Omega. He's a miracle working God.
Hey. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀.
Hey.
Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò.
Agbára bàbá pọ̀. Agbára Jésù pọ̀ o. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò.
I'm serving the Lord of
miracles.
I know.
Yes, I know.
Hey.
I'm serving the Lord of miracles. I know.
Oh,
yes, I know.
Can you say that?
I'm serving the Lord of miracles. I know.
Yes, I know. Oh, I am serving the Lord of miracles. I know. Yes, I know. Yeah. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà, kò sí o, kò tí wó. Níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà, kò sí o, kò tí wó. Agbára ayé kò lè borí agbára Jésù mi o. Agbára ọ̀tá kò ráyè borí agbára Ọlọ́run. Torí bàbá mi ní jẹ́ òfin jàrà jagun èṣù mọ́lẹ̀. Ogun èṣù ẹ máa wó, ogun ọ̀tá lórúkọ Jésù ẹ wọlé o. Mo wí, agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà, kò sí o, kò sí o, kò sí o. Ó ti wó pátápátá pátápátá. Let somebody shout hallelujah.
Put your hands together.